Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo ayé. Mo kí yín pẹ̀lú ìfẹ́, mo sì kí yín pẹ̀lú àdúrà ní ọkàn mi àti lẹ́nu mi. Gbogbo ìgbìyànjú yín lọ́lọ́run máa máa bless níbikíbi tẹ́ ẹ bá wà o. Àwọn ọmọ kéékèèké ṣẹ̀sì tọ́jú, Ọlọ́run á tọ́jú wọn. Á kó gbogbo yín padà pẹ̀lú ijó àtayọ̀ wá sílẹ̀ Oòduà nígbà tá a bá ní country ara wa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń dìde sí ọ̀rọ̀ Yorùbá self determination. Àwa Yorùbá wà ní danger gan o, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ pé politics, pé ká fi politics dá wọn lójú, ká win election, ká ní wọn win, ká dàrú mọ́ wọn lọ́wọ́. Ká bàbá wa Awólọ́wọ̀ win ní 1959, win ní 1979, win ní 1983, wọ́n ní kò win. Abíọ́lá tún wá win, alàgbà wa Abíọ́lá náà tún wá win ní 1993, wọ́n tún ní kò win. Àbí? So gbogbo wọn yẹn, wọ́n ti wá rí i wípé àwọn Yorùbá yìí ò ní ṣe tẹ̀ mọ́lẹ̀ o, àfi tá a bá kúkú pa wọ́n rẹ́. So àwọn Fúlàní ti ń ṣèpàdé ó pẹ́, tí wọ́n ti ń kó àwọn Fúlàní mìíràn jáde tí ò kì í ṣe ará Nàìjíríà pé ká máa bọ̀ wá bá wọn suppress àwọn indigenous peoples tó wà ní Nàìjíríà, especially the Yorùbá. Ẹ má jẹ́ ká tanra wa jẹ o. Danger tó face Nàìjíríà, tó face Yorùbá nílẹ̀ Nàìjíríà, ó pọ̀ gan-an ni o. Ká má tanra wa jẹ. Ẹ má jẹ́ ká sùn o. Díẹ̀ nìyẹn tí mo fi fẹ́ sọ̀rọ̀ self determination struggle wa. Nígbà tá a bẹ̀rẹ̀ bí kékeré, bí díẹ̀díẹ̀ náà ni. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí sọ fún àwọn ọmọdé, ẹ má bẹ̀rù, ẹ sọ̀rọ̀ síta pé ẹ ń fẹ́ country yín. Òfin ìjọba ayé fún yín ní agbára láti sọ, kò sẹ́ni tó lè mú yín, kò sẹ́ni tó lè fìyà jẹ yín. Táwọn ọmọ wa dẹ̀ jáde tán bẹ̀rẹ̀ sí sọ lóòótọ́, tó wá di nǹkan ńlá, tí á di gbogbo àwọn èèyàn wa ní diaspora táwọn náà dìde wọ́n sí, tí gbogbo ayé dẹ̀ wá ń gbúròó wa. Ṣùgbọ́n Ọlọ́run lágbára ẹ̀. À ń ṣe press conference, à ń ṣe rally kéékèèké tá a lè ṣe, à ń ṣe ìpàdé oríṣiríṣi, à ń ṣe Zoom meeting tí gbogbo èèyàn máa wá láti gbogbo ayé, and so on. Gbogbo wọn yẹn là ń ṣe ńgbà wọn yẹn. But Ọlọ́run ti ready nǹkan tó máa sọ nǹkan tá à ń ṣe di ńlá. Nǹkan ibi tí ńlá yẹn dẹ̀ ti wá ṣẹlẹ̀ ni wípé ọmọ kan tó ń pè ní Sunday, tó wá láti ìlú Ìgbòho, tí àwọn èèyàn wá ń pè ní Sunday Ìgbòho, ó wá yọjú sí wa. Ọlọ́run ti kọ́ sí lára pé ọmọ yìí ló máa sọ nǹkan tá à ń ṣe di ńlá. Wíwá tó dẹ̀ wá lóòótọ́, àṣẹ Ọlọ́run bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ pé wíwá ẹ̀ wá sọ ìjà tá à ń jà náà di ńlá rẹpẹtẹ. Ó wá di pé tá a bá fẹ́ ṣe rally, kì í ṣọ̀rọ̀ 100, 200, 500, 1,000, 2,000 mọ́. Ó wá jọ̀rọ̀ 1 million, 2 million, 3 million. Ah, Ọlọ́run nìkan ló lè ṣe nǹkan tó tó yẹn. Ọlọ́run gbé Sunday wá, ó dẹ̀ wá sọ ìjàgbara wa náà di nǹkan ńlá rẹpẹtẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn ńgbà tán sọ pé wọ́n mú ní Benin Republic, tí èmi àti Professor Adeniran wà ní Benin Republic, tá a fi decide pé we are going to stay here until we see him released. Ọlọ́run dẹ̀ ṣe, ó gba àṣẹ, ó gba ìlérí wájọ́ yẹn. Sunday ti free. And Sunday ní àwọn ìwà tó máa ń yà mí lẹ́nu, Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán sí Yorùbá ni. Èkíní, ìwà ìrẹ̀lẹ̀ tó ní ó ga jù, kò sẹ́ni tí Sunday ò kì í respect gbogbo èèyàn. Èkejì, ó ní ìwà wípé ẹnikẹ́ni tó bá ń ṣe ọ̀rọ̀ ìjàngbara, ó ń sọ ṣèpàdé kan ní láìpẹ́ yìí. Ó ní a gbogbo ẹni tó bá ti tóun bá ti mọ̀ pé ó ní ìfẹ́ sí ọ̀rọ̀ Yorùbá, gbogbo wọn lọ̀rẹ́ tòun o. Òun ò bá èèyàn kankan ṣọ̀tá kankan. Kò sẹ́ni kankan tóun lè sọ pé kì í ṣe èèyàn òun, pé èèyàn òun ni gbogbo ẹni tó bá ń fẹ́ kí Yorùbá ká ní òmìnira ara wa kúrò nílẹ̀ Nàìjíríà is my friend and.
And I'm close to all of them. Then ó tún wá ní ìwà kan tó ṣòro mọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Kò sí nǹkan tó wà lọ́wọ́ Sunday tó tóbi tó láti gbé sílẹ̀ fún ìjà yìí o. Èmi bàbá yín mò ń sọ báyìí lẹ́s fún yín. Sunday á ta ilé ẹ̀, á ta ilé ẹ̀, á ti tà á tán kó tó wá sọ fún àwa yòókù pé ilé báyìí báyìí òun ti tà. Tí ọmọ mi Dúpẹ́ Onítìrí náà tóun náà dé mọ́, ah, eléyìí tá a rí lára Sunday ó tóbi bọ̀, àtúmọ̀ nǹkan tó Ọlọ́run tó fẹ́ gbé jáde léléyìí o. Díẹ̀ ní tí mo bẹ̀ sí bẹ gbogbo yín, ẹ jẹ́ ká fà á mọ́ra, ẹ jẹ́ ká bá ṣiṣẹ́ pọ̀, ẹ jẹ́ ká ṣe kíní kan. Ọmọlúkà ló kọ́ wá sọ fún mi pé àǹtí nǹkan jẹ́ Onítìrí. Mo ní mo mọ bàbá ẹ, ṣùgbọ́n mi ò mọ̀ òun fúnra rẹ̀ torí ọmọdé ni. Ìgbà tó yá, kí lorúkọ ẹ, Káyọ̀dé Ìmọ̀lá, òun náà tún wá, ẹ má introduce ẹ mọ́, ẹ jẹ́ ká gbogbo wa surround ẹ, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Bá a ṣe surround Sunday níjọ́sí, ẹ jẹ́ ká tún surround ẹ bẹ́ẹ̀. Gbogbo yín wá jáde, ẹ surround ẹ. Gbogbo yín pátápátá ẹ jáde. Mo dúpẹ́, inú mi dùn sí yín pé ẹ ṣerú ẹ o. Ṣùgbọ́n nǹkan tí ó wá kàn wá ṣẹlẹ̀ báyìí ni pé ọ̀rọ̀ ìjà ìgbára wa náà ó ti wá yí padà. Tẹ́lẹ̀ tọ́ra dá ẹgbẹ́ oríṣiríṣi sílẹ̀, àmọ́ wọ́n mọ̀ dá sílẹ̀ bẹ́ẹ̀ ni. Ìdí tá a fi dá sílẹ̀ ni pé tá a bá kóra wa jọ sí ẹgbẹ́ kan ṣoṣo, á easy fún ìjọba Nàìjíríà láti lè attack wa. Tá bá ti pa ẹgbẹ́ yẹn rẹ́, ó ṣòro, á ṣòro láti tún kó ẹgbẹ́ mìíràn jọ. Ìdí ẹ̀ yẹn tá a fi decide ní ìbẹ̀rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá fẹ́ dá ẹgbẹ́ sílẹ̀, lọ dá sílẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ ní the same purpose. Rivalry díẹ̀díẹ̀ ò lè ṣàìsí, ṣùgbọ́n rivalry wa ò di nǹkan rẹpẹtẹ, kò di nǹkan tá à ń bára jà, tá à ń ṣépè fúnra wa sí. Ìgbà tó dàbí pé a fẹ́ máa máa ṣépè láàárín kan, mo dìde, mo ní, ẹ má jẹ́ àṣẹ gbogbo yín, ẹ dẹ̀ agree pẹ̀lú mi, ẹ dẹ̀ obey nǹkan tí mo sọ, a ò ṣépè mọ́, gbogbo ẹ̀ ń lọ. So ńgbà tí ọmọ mi Dúpẹ́ yìí tó dé, inú mi dùn. Ó ní petition kó ké, àwọn ọmọ kan ti ń ṣe petition yẹn lọ́wọ́ lọ́wọ́ kó tó wá. Ẹ jẹ́ ká kúkú kó gbogbo ẹ̀ pọ̀. Á ti kó gbogbo ẹ̀ pọ̀, gbogbo á dẹ̀ ṣe òun, ó máa rúwo yẹn pa dáadáa. Èmi bàbá yín dẹ̀ àti gbogbo yẹn, ẹ̀yin yòókù, a dẹ̀ sowọ́pọ̀. Àwọn ọmọ kéékèèké fọ́n káàkiri. Àwọn ọmọ kan pè mí níjọ́ kan láti Burkina Faso. Mo ní, kí lẹ̀ ń ṣe ń bẹ̀ lóru ní Burkina Faso? Wọ́n ní àwọn ọ̀rẹ́ wọn, àwọn family wọn wà ní Burkina Faso, wọ́n fẹ́ fa sign petition yẹn. Ìdí ẹ̀, mo ní ìdí ẹ̀ lẹ ṣe lọ sí Burkina Faso? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Bí gbogbo wa ṣe wà ṣe wàhálà nìyẹn. Ọlọ́run nìkan ló lè mọyì owó tá a ná sí di ọ̀rọ̀ 5 million petition yẹn táwa Yorùbá ná nìyẹn. Ọlọ́run nìkan ló lè mọyì owó tá a ná sí di ọ̀rọ̀ 5 million petition yẹn táwa Yorùbá ná, lọ́mọdé lágbà, lóko lómi. Àdúpẹ́ àkójọ. Ṣùgbọ́n láti ìgbà yẹn, ká dẹ̀ jókòó, ká dẹ̀ wá máa sọ̀rọ̀ wa lọ. Ó dẹ̀ wá di wípé mi ò gbúròó Dúpẹ́ o. Mo ránṣẹ́ sí i, mo rán àwọn tó wọ́n máa ní àwọn kan, àwọn tó surround bàbá, àwọn wo ló surround bàbá? Mi ò ní secret group kankan. Gbogbo yín náà ni. Ẹnikẹ́ni tó bá ti step forward, tó bá lóun fẹ́ ṣe, that's part of my team. Kò sí secret group kankan tí mo ní àwọn máa sọ̀rọ̀ pé àwọn tó surround bàbá ni ò jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má máa sọ bẹ́ẹ̀. Tẹ́ bá pàdé ẹni tó ń sọ bẹ́ẹ̀, sọ fún un pé kò mọ nǹkan tó ń sọ. Èmi ò ní secret group kankan tí mò ń keep pamọ́ fún yín o. Gbogbo yín lè yàn tèmi pátápátá. This is an open struggle of masses of Yoruba people determined to take their country out of Nigeria, and I'm, as your father, standing solidly behind you. Therefore, I have no secret friend. There is no secret group kankan. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n a wá di pé kí n gbúrò Dúpẹ́ mi yìí, ẹ bá mi pé Fatai Ògúnrúbidó, bá mi sọ fún pé mo fẹ́ rí Ògúnrúbidó. Try, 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 kò ṣeé ṣe. Gani Alágbàlá, bá mi sọ fún pé mo fẹ́ rí. Gani Alágbàlá náà tún try títí.
Ìgbà tó wá, mo wá pe Sunday fúnra rẹ̀. Sunday o, mo fẹ́ kó sọ fún Onítìrí pé mo fẹ́ rí. Ìdí tí mo sì fi fẹ́ rí ò pọ̀, kì í ṣe nǹkan rẹpẹtẹ kan. Èkíní, ìjà yìí à ń jà, Ọlọ́run bless wa. Mo fẹ́ kó jáde ká jọ sọ̀rọ̀. Kí ni àwọn nǹkan tó ń ṣe? Kí ni ọ̀nà tí a fi lè jọ sọwọ́pọ̀? Bá a ṣe jọ sowọ́pọ̀ tá a sọ̀rọ̀ 5 million petition tó di nǹkan ńlá quickly yẹn, is there something that you are doing that I need to I need we the rest of us need to contribute to? Mo tún fẹ́ èkejì tí mo fi ń pè ní pé èmi bàbá yín, mò ń káàkiri, mò ń lọ sọ̀rọ̀ sáwọn èèyàn káàkiri ayé. Mo fẹ́ kó mọ ibi tí mo ń bá dé. Mo fẹ́ kó mọ ibi tí mo bá dé. Èmi bàbá yín, mò ń káàkiri, mò ń lọ sọ̀rọ̀ sáwọn èèyàn káàkiri ayé. Mo fẹ́ kó mọ ibi tí mo ń bá dé. Mo fẹ́ kó mọ ibi tí mo bá dé. Ẹ gbogbo yín ni mo fẹ́ kẹ́ mọ ibi tí mo bá dé. Àwọn yòókù mọ ibi tí mo bá dé, mo fẹ́ kóun náà mọ̀. In fact, mo fẹ́ kó mọ̀ torí pé òun dàbí leader láàrin wa. Mo fẹ́ kó mọ̀ pé ibi báyìí báyìí la bá dé, so that a lè jọ kòtù pọ̀, a lè jọ kó gbogbo ẹ̀ jọ kó bá yẹ Yorùbá. She never came out to answer me o. So gbà tí mo wá gbọ́ audio kan báyìí tó send láàárọ̀ àná, níbi tó ló ń sọ pé àwọn tí ò láyé, àwọn tí ò yẹ kó láyé, àwọn tó dẹ̀ ń sọ lẹ́ẹ̀mẹ́wàá, lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún, lẹ́ẹ̀ọ́gbọ̀n ọ̀nà ẹlẹ́yìn nípa àwọn tí ó pọ́. Ọmọ mi Dúpẹ́, má ṣe bẹ́ẹ̀, kì í ṣe bá bá nọ̀nà, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bó ṣe dé tá à ń yọ̀ mọ́ ẹ̀yẹn ni kò jẹ́ ká máa yọ̀ mọ́ ẹ̀. Má pín, má pín kínní, má jẹ́ kí kínní pín, má jẹ́ kí àwọn èèyàn wa máa sọ pé ìgbà tó dé ló wá pín. Ọlọ́run ò ní ṣorí tiẹ̀ bẹ́ẹ̀ o. Orí ẹ̀ ò ní ṣorí tó ń pín àgbò, tó ń tú àgbò. Àgbò ni wá o, àgbò làwa Yorùbá. Millions of people, educated or not educated, strong and weak, rich and poor, wise and foolish, gbogbo wa, we are united to liberate our Yoruba nation from Nigeria. God has made you a leader among us. Please come out and play the. Èèyàn kan bá mi sọ̀rọ̀ láàárọ̀, mo ní Dúpẹ́ is just one of my girls, my Yoruba girls tí mo tọ́ Ọlọ́run kó jáde wípé kán lọ máa ja ìjà ìgbàra. You are very dear to your people. You are very dear to me. Má jẹ́ kí anything kó lé ẹ jìnnà sáwọn èèyàn wa o. Kò yẹ kí èébú àbí èpè of any Yorùbá man kó máa jáde lẹ́nu ẹ̀. You are one of our leaders o. Jọ jọ, ọmọ mi, mo bẹ̀ ẹ́ ni o. Tó bá wà nípàdé téèyàn kan bá ń lérí pé àbí tó ń ṣépè, àbí tó ń ṣe, tó ń sọ̀rọ̀ tí ò bákùn gbé, ó yẹ kó lè máa sọ, mo wà bí, I'm one of the leaders of this struggle. Kò yẹ kó máa ṣépè lójú mi, kò yẹ kó máa sọ burúkú lójú mi pa any Yorùbá person o. Ìkan náà ni wá, we are one family. That's the way I want you to operate. Mo bẹ̀ ẹ́ o, mo bẹ̀ ẹ́ o. That's how I want you to operate against it and let our people know that we are doing two things together. One is that à ń jà báyìí láti gba country wa jáde kúrò Nàìjíríà. The second thing ni pé à ń prepare ńgbà tá a bá ní pé ìgbà tá a bá ní country wa tán, it will be one of the best countries in the world and that within a short time we will be one of the most developed countries on earth. Those are the two things we must prepare for now. Therefore, we need our unity. Let us unite. Mo mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà ti tún wa ká, ti sọ̀sọ́kúsọ síra wa, ti ń ṣe ìwà Nàìjíríà, ìwà wòǹbìà, ìwà irọ́ pípa, irọ́ pípa ńláńláńlá. Ẹ jẹ́ ká mú kúrò láàrin wa. Ẹ jẹ́ ká ní làákàyè. Òótọ́, àwọn Fúlàní ń ṣe ogun against wa. Wọ́n lọ ń pe àwọn marabout, wọ́n rí màlúù mọ́lẹ̀, wọ́n rí dídé èèyàn mọ́lẹ̀. Káwa má bàa rí àárín ara wa, fine. Ẹ jẹ́ káwa ní làákàyè. Tá a bá ní làákàyè, gbogbo ogun yẹn ò mean anything.
Mo fẹ́ bẹ̀ ẹ́ ní o, Dúpẹ́ ọmọ mi, jọ. Má jẹ́ kí nǹkan kan ṣe ẹ́ kó máa sọ̀rọ̀ ìbínú sáwọn èèyàn ẹ. Má sọ̀rọ̀ ìbínú sáwọn èèyàn ẹ o. Má sọ̀rọ̀ ìbínú sáwọn èèyàn ẹ. Ó lè jẹ́ pé o gbọ́ pé àwọn kan sọ kinní kan nípa ẹ, wọ́n ń sọ̀rọ̀ nípa bàbá ẹ náà. Jọ gbọ́ kí n sọ burúkú rí? Jọ gbọ́ kí n dárúkọ burúkú kankan rí sí ọmọ Yorùbá kankan? Bẹ́ẹ̀ náà ló yẹ kí ìwọ náà ṣe o. Ǹjọ́ gbọ́ kí Sunday sọ burúkú sí ẹnì kankan rí? Mo fẹ́ kí ìwọ náà jẹ́ ẹni tí ò kì í sọ burúkú o. Ẹni tó jẹ́ pé tó o bá wà nípàdé, ẹ̀rù á máa máa bàyàn láti sọ burúkú, láti ṣépè. Tó bá wà nípàdé, téèyàn kan bá ń sọ pé òun fẹ́ máa sọ burúkú, ó máa ṣépè, sọ fún wípé, "Ah ah, rántí pé mo wà níbí, I'm one of the leaders of this struggle. Therefore, lójú mi, ò lè máa ṣépè fún ọmọ Yorùbá kankan o. All Yoruba people are our people, and we are united to take our country out of Nigeria and then to build our country into a great country in the world." Dúpẹ́, kú iṣẹ́ o. Mo kí ẹ o. Mo kí gbogbo ẹ̀yin yòókù o. Mo kí gbogbo ọmọdé, àwọn ọmọdé tí wọ́n ń ṣe wàhálà, tán máa wọnú igbó lọ, tán máa wọnú igbó lọ pé àwọn ń lọ bá Fúlàní, á kó ìbọn, àwọn á kó àdá, igi, nǹkan nǹkan, wọ́n á lọ kó bá Fúlàní tó ń gbé AK-47 rifle dání nínú igbó. Mi máa wà pẹ̀lú yín o. Mo fẹ́ kí àwa tá a jẹ́ bíi leader ká rántí pé àwọn ọmọ kan nìwọ̀nyẹn o. Ojú wa náà ń wò. Therefore, ẹjú wa tán wò yẹn, kò yẹ káwa máa máa create division láàrin wọn o. Ṣe ló yẹ ká máa unite wọn pọ̀ o. Mo fẹ́ bẹ̀ ọ́, Dúpẹ́ ọmọ mi, wá join àwọn èèyàn ẹ. They are your people. I don't say necessarily come and join me or anything. No, kò sí arúgbó lèmi, mo ti di, I am ready to stand where I stand. That's where God wants me to stand, so that the Yoruba nation will be liberated in my time. But ara wọn ni ẹ o. I repeat, you are just one of the Yoruba girls. Be one of them o. Come out and be one of them. Unite your people. Work towards the unity of your people. Mo bẹ̀ ẹ́ ni o. Mo fi gbogbo nǹkan tí ó dá láyé mo fi bẹ̀ ẹ́. Ọlọ́run ayé ẹ sí o. Má ṣe pè fún ẹnikẹ́ni mọ́ o. Irú audio tó ṣe láàárọ̀ àná yẹn, jọ̀ọ́ ọmọ mi, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́. Mo bẹ̀ ẹ́, má ṣe irú ẹ̀ mọ́ o. Mo bẹ̀ ẹ́ ni o. Ọlọ́run ti fún wa ní country wa. Ó kù díẹ̀ ká gbà á o. Ọlọ́run á fún wa ní ọgbọ́n àti òye àti làákàyè láti lè rìn níwájú Ọlọ́run in such a way that nǹkan tó fún wa á lè rí gbà o. Mo dúpẹ́ o. The Yoruba nation is a great nation. We are a great nation in the world. Gbogbo ibi tá a bá lọ làwọn èèyàn ti acknowledge pé these are a decent people. We are a decent people. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wẹ̀ pé a kì í ṣe party. Àwa tá à ń ṣe Yorùbá self determination, a kì í ṣe party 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 táwọn máa máa búra wọn, ká máa ṣèpè léra wọn káàkiri torí pé wọ́n wá ìbò. Àwa ò wá ìbò ní ìdí ọ̀rọ̀ Yorùbá nation self determination. A wá ìbò nídìí ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ dìbò kankan. Nǹkan ṣoṣo ní gbogbo wa ń wá, ìyẹn ni pé ká get Yorùbá nation out of Nigeria and then build our Yorùbá nation into a great country in the world. That's all. Kò yẹ kí àwa máa máa ṣépè fúnra wa, kò yẹ ká máa máa búra wa. Mo bẹ̀ ẹ́ ní o, Dúpẹ́, jọ̀ọ́, be the leader that you were when you arrived. Return to that and be one of our young people who are fighting, who are fighting. Àwọn èèyàn recognize you as a leader. Be a leader for them, for all, not just one section. Be a leader for all. Ọlọ́run á fún ẹ ṣe o. Ọlọ́run á fún gbogbo wa ṣe o. Ó dàgbọ́. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú iṣẹ́ náà o.